Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bí mo ṣe pẹ́ lẹ́yìn máa wọ́n ni. Lálá ìlú àfi máa wọlé wẹ́rẹ́. Ọba gbọ́dọ̀ fi òkú sanwó. Alára kí ẹ máa wọlé máa rárá. Adé pẹ́ lórí ẹ̀ bàtà sí pẹ́ lẹ́sẹ̀ o. Òṣà bàbá òṣà, mo kí ẹ kí ẹ alára. Tápàtápà.
Èmi lọ́nà wà bó.
Láì tápàtápà.
Èmi lọ́nà wà bó.
Ọmọ tó lọ́yọ̀ rẹ̀, ọmọ tó lọ́yọ̀. Ọmọ tó lọ́mọ rẹ̀, ọmọ tó lọ́mọ wa. Ẹgbọ́n ń bọ́mọ àbúrò sọ̀rọ̀, Ó máa kó àfẹ́ àpò àìlè. Láìpẹ́ máa kọ́ ìyàwó mi ìyàgò. Mo kí ẹ kí ìyàwó mi dáadáa. Òbí tọ́lọ́bí yẹ. Òbí tọ́lọ́bí yẹ. Ọmọ lọ́dọ̀ ọmọ olùsí.
Omi ìjà lórí ẹ. Omi ìjà lórí ẹ.
Ọmọ
Lọ́dọ̀ ọmọ olùbí sí o.
Òbí tọ́lọ́bí yẹ. Òbí tọ́lọ́bí yẹ. Ọmọ lọ́dọ̀ ọmọ olùsí.
Omi ìjà lórí ẹ. Omi ìjà lórí ẹ.
Ọmọ
Lọ́dọ̀ ọmọ olùbí sí o.
Láìpẹ́ ká máa tó ọmọ lẹ́nu ọ̀nà.
Tápàjọ́ lẹ́nu ọ̀nà.
Ká máa tó ọmọ lẹ́nu ọ̀nà.
Tápàjọ́ lẹ́nu ọ̀nà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.